Gẹ́gẹ́ bí òfin tí Awólọ́wọ̀, Àsìkò àti Dàdára gbélé fún wa ká máa lọ. Òfin tó wà sẹ́yìn, àwọn Haúsá ìṣọ́jà wọn náà gbélé wa lọ́wọ́. Gbogbo ìrẹ́jẹ tó kú bẹ̀ gbá àwọn náà fi sí àti yọ́kò ní òfin tá a fi gbòmìnira. Àní kíjọba kó ń bẹ, kíjọba ní olúkálùkù kò níjọba tiẹ̀.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Tẹ́ bá dẹ̀ fẹ́ jẹ́ kan nǹkan tó bá pa á pọ̀ láti máa pín dọ́gba dọ́gba, kéèyàn kan máa jẹ́ ju èèyàn kan lọ. Ìyẹn la ṣe fi ọ̀rọ̀ pé federal character sínú constitution wa. Federal character ló bọ̀rọ̀ rotation wa. Ọ̀rọ̀ rotation ìgbà tí àwọn army dẹ̀ lọ ní 1999, tí wọ́n bẹ̀rẹ̀, tí wọ́n yí ìbò Abíọ́lá padà, tí ọkọ̀ wọn jẹ́ wọn lẹ́rìí lọ́tí lọ́rọ̀ àmú Yorùbá lọ́n ló mọ́ bọ́sọ̀ yára látọ̀gbà ẹ̀wọ̀n àbẹ̀rẹ̀. Gbàtọ́ bá sọ yíyẹ ṣetán, ó lọ sí ilẹ̀ Haúsá, sí north, Yar'Adua bọ́ọ̀bẹ̀. Lẹ́yìn Yar'Adua, Jonathan bọ́ọ̀bẹ̀. Ìgbà tó tún padà sí south, ìgbà tó tún padà sí north, Buhari bọ́ọ̀bẹ̀, ọmọ Yorùbá tó ní vice president. Ìyẹn ṣe tán, ó tún wá padà sí south. Ṣé wàá tọ́ pé àwa tá a ti jẹ́ ní south la tún máa gbé, àbí south south tó ti jẹ́? Àwọn Ìgbò tó wà lọ́dọ̀ wa ń kọ́ sáwọn èsì ní south. A dẹ̀ ń fẹ́ òmìnira, à ń fẹ́ ètò, à ń fẹ́ tọ́. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ibẹ̀ làwọn dúró sí o. Tí èèyàn kan bá dẹ̀ sọ pé ó fẹ́ jàjà Yorùbá, kò sẹ́gbẹ́ kan tó lè jáde nísẹ̀yìn àgbáyé tó kọjá tó máa lóun jàjà ilẹ̀ Yorùbá tó ju ti Afẹ́nifẹ́re lọ. Èmi Ayọ̀ Adébánjọ dẹ̀ sọ pé gẹ́gẹ́ bí ẹnìkan, kò sẹ́ tó wà láyé yìí sẹ́yìn tó lè sọ pé òun jàjà ilẹ̀ Yorùbá ju èmi Ayọ̀ Adébánjọ lọ, kó jáde. Ṣé ní àwọn ọmọ Oòduà, ọmọ wa ni wọ́n. Ẹ lè gbọ́ pé mo takò wọ́n. Àwọn tójú ń kọ́ pé tẹ́ ẹ bá jẹ́ ká ṣe ìjọba Nàìjíríà gẹ́gẹ́ bí ẹ̀tọ́, gẹ́gẹ́ bí òfin tí Awólọ́wọ̀, Àsìkò àti Dàdára gbélé fún wa ká máa lọ. Òfin tó wà sẹ́yìn, àwọn Haúsá ìṣọ́jà wọn náà gbélé wa lọ́wọ́. Gbogbo ìrẹ́jẹ tó kú bẹ̀ gbá àwọn náà fi sí àti yọ́kò ní òfin tá a fi gbòmìnira. Ìyẹn lè máa gbọ́ pé mo tẹnu mọ́ pé ẹ̀yin sọ́jà tẹ́ ẹ lọ, tẹ́ bá fẹ́ lọ, ẹ dá apá ẹ̀yin lẹ́gbẹ́ òfin wa, kì í ṣe tiwa. Wọn ò lè tí yí ẹyẹ o. Ẹ dá wa padà sófin tẹ́ yẹ gbàtẹ́ débẹ̀ tàfi lálàáfíà. Tí ẹ bá dẹ̀ ní ṣe yẹ ṣe ìdárájú jọ jókòó, bàbá máa jọ ṣe pọ̀ kájọ ṣe. Ìyẹn la pè ní Sovereign National Conference. Ìyẹn ló bí ìsọ̀ṣọ́rìn gẹ́gẹ́ bí ìrẹ́jẹ tó wà nílẹ̀ yìí. Ẹ má ṣe wọ́n gbọ́ lọ́jọ́ ní àwọn ò lè gbà, ṣùgbọ́n àwa sọ pé ọ̀nà tó fẹ́ gbà yẹn àti ìlágbára ẹ̀. Tẹ́ bá fẹ́ fi bá kó lẹ̀ Nàìjíríà, gbogbo ohun ìjà sọ́jà kankan ọwọ́ àwọn sáì ló ṣì wà, àdìfíà jẹra wa. Nǹkan tá à ń lé tẹ́ ẹ ti sọ láti jọ ìpè kí Buhari ṣe, tó dẹ̀ wà nínú manifesto Buhari nípa ìsọ̀sọ́rì, òun la gbẹ́kẹ̀lé pé a ṣe tó bá ti bọ́ síjọba láláì níjọ̀gbọ̀n. Ọmọ mi Bọ́lá Tinubu kò kọlẹ̀ ìgboro tó wọlé, kò dúró kíbírí. Ọ̀nkú ló pè mí, ọ̀nkú làwọn ọmọ mi pè. Ọ̀rọ̀ òṣèlú ẹ̀ ni mi ò gbà. Kì í ṣòṣèlú tí mo gbélé lọ́wọ́ ló ń ṣe ó tán. Kò sí kan tó bá personal issue lọ́nbẹ̀. Ọmọlúwàbí ni sí mi. Kì í sì bá ṣe sọ̀rọ̀ yìí, kò sígbà tọdún máa dé tí ò ní fi kan dúró ránṣẹ́ sí mi. Ó ti gba COVID, ó fi kan COVID ránṣẹ́ sí mi. So kí n máa rẹ̀ tiẹ̀ fún. So àwọn tó mọ̀ ní mo ṣe ní mi ò dá àwọn agbẹnusọ tó mọ̀ nǹkan tó wà ní kan. Tí Bọ́lá Tinubu bá di president, èmi á jẹ́ àǹfààní èjò àwọn lọ. Ìtọ́ ọmọ náà nìyẹn, ṣùgbọ́n mi ò fẹ́ kó fi ọ̀nà ìbèrú di president. Inú òfin ló wà pé lọ́rọ̀ Nàìjíríà, ìtorí pé ẹ̀yà wa pọ̀. Sójà wa máa kó yẹn ṣe náà yọ pẹ̀lú papọ̀ pé a fẹ́ kúrò.
Àti Ìgbò àti àwọn tí ò ṣe Haúsá, àjọ papọ̀. Ìyẹn làwa dúró fún, ìyẹn làwọn ṣe sọ̀rọ̀ ìsọ̀sọ́rì. Tó bá ṣe ìsọ̀sọ́rì àti lọ, IPOB adákẹ́, Ìgbòho adákẹ́. Mo lè sọ bẹ́ẹ̀ fún Buhari tó yẹ pé tòótọ́ ló fà láfíà Nàìjíríà. Ìwọ ìsọ́sọ̀ Nàìjíríà, kí gbogbo ẹ̀yà kan níjọba tiwọn, kí nǹkan tó pàápọ̀ bí ọ̀rọ̀ ìkọ́rẹ́sì, ọ̀rọ̀ ẹ̀kọ́, ọkọ̀ òfurufú, ọkọ̀ omi, kájọba ṣe pọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ iléèwé, ọ̀rọ̀ mi ní ọ̀rọ̀ ìlera, ọ̀rọ̀ agriculture, ọ̀rọ̀ education, ọ̀rọ̀ gbogbo ẹ̀, ọ̀rọ̀ local government, ọ̀rọ̀ police, ọ̀rọ̀ security, ẹ̀yà kọ̀ọ̀kan ló wá tẹ̀kẹ̀. Iṣẹ́ yìí ẹ̀dẹ́ kọ́ wa dé ẹ láwọn gómìnà wa, àwọn náà wà ní ìṣàjì bẹ́ẹ̀ tó máa dáàbò bò wá. Ṣùgbọ́n nǹkan tó máa fi dáàbò bò wá, Àbújá ló wà. Gbogbo yẹn ló wà ní òfin sáà kò bọ́ sí i. Ìyẹn ló ń bí àwọn ìlànà nínú àwọn òdúró, àwọn ṣe ìsọjọ́ ní. Ẹ jẹ́ ká máa lọ tí a lè dá dúró, ká lè dá dúró, ṣùgbọ́n tí a bá papọ̀ dà, ṣùgbọ́n a lè papọ̀ lórí rẹ̀ jẹ́. Ìyẹn ní ìlànà tún sọ. Kò sí kọ́lá aláyọ̀ ní pé à ń ṣe ìrántí òmìnira, pàápàá fáwa tá a jìjà ẹ̀, tá a mọ nǹkan tá a jà fún, tá a jẹ mọ nǹkan tá a gbé, àǹfààní tá a jẹ ní First Republic sójà tó dé. Ọ̀nà náà jìn púpọ̀, ṣe ló ń burú sí i. Yẹn ló ní kàkà kó sọ lọ́mọ ìyá àjẹ́ òfin gbogbo ọmọ ń bóbìnrin, pàápàá lẹ́bẹ̀ẹ́ wí ẹ̀ Buhari. Ọlọ́run kò yà wá ìṣùjọba ìjọba Buhari o. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, eléyìí ò ṣe kó bá wọn ṣe bá wọn àtòtò gádáfà. Ẹni tó bá mọ̀ níjọba Buhari bọ́ sí kò bọ́ sí yàtọ̀ sí tó bọ́ bọ́lẹ̀. Èló ló ra ìrẹsì nígbà tíjọba kíjọba Buhari tó dé? Èló ló ra ṣe? Èló ló ra petrol lọ́kọ̀ ẹ̀? Èló ló ra ṣe? Èló ni láyé àwọn àdàbí pààrọ̀ sí dọ́là? Èló ni à ń gbà ṣe? Ìyẹn láṣẹ níjọba yóò ṣe kò ṣe dáadáa, ṣe gbogbo ẹ̀ burú sí lójoojúmọ́. Àní kíjọba kó ń bẹ, kíjọba ní oníkálukú kò níjọba tiẹ̀ sọ́sọ́rì, kọlọ́pàá wà lábẹ́ ìjọba oníkálukú, irú Àmọ̀tẹ́kùn yẹn kó fún àwọn ní ìlágbára tó lè máa ó ní ìbọn lọ́wọ́. Àwọn tó ń pa wọ́n, àwọn tó ń jalè, àwọn tó ń gbé wọn pamọ́, wọ́n ń lò bọ́ wọn láwọn tí a máa mú wọn ká máa lo kóńdó. Ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.